Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ̀kọ́ ti ń fojú múmu hàn báyìí. Ẹ̀kọ́ ń fi ojú múmu hàn. Ọ̀gbẹ̀rì ti kú sínú gbòòrò láì máa wo. Babaláwo tó lè rùkú kò gbọdọ̀ wọ gbòòrò. Oníṣègùn tó lè wọ gbòòrò kò gbọdọ̀ rùkú. Olókùú ò sì ní gbà ká mú gọ̀gọ̀ ká fi kọ́ òkú òun lọ́rùn ká fi fà wálé. Òkú rèé kò sì gbọdọ̀ gbé inú gbòòrò àṣẹni. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, ẹ ṣe ibi tá a ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tá a bá dé, àdúpẹ́ o àlà ibi tẹ́ mú wa lọ. Káwíá tó dání àgbàjàkadì ni. Káwíká tó dání sẹ́ àgbàlagbà àjàkadì ni. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, èrò ọkàn mi tẹ́lẹ̀ ni pé ẹ̀yà Yorùbá ló gbọ́n jù. Ìsì lè bá èrò ọkàn mi yẹn jiyàn, ṣùgbọ́n ibi tá a wá gbọ́ ọgbọ́n èdè ọgbọ́n ohun tó ń pa wá lára ni. Tí gbogbo wa bá ti kórí sọ́nà kan báyìí gbogbogbogbogbò tá à ń tẹ̀léra wa lọ, ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ ní lè rò. Very few làwọn tẹ́ máa rí pé wọ́n lè dá orí wọn rò. Kálukú ọkàn máa wọ́tọ̀ bí ìgbà tí ọmọ àwọn ọ̀yà ọ̀yà gan tó bá tò tẹ̀léra wọn, tọ́lọ́dẹ bá sábọ̀ sí pa tí nǹkan bá kú báyìí, ẹ wá àwọn yòókù tí ẹ lè rí wọn mọ́. Ṣùgbọ́n wa gbogbo àwọn kan máa lọ bíi dàdàngọ́ ní ni, bíi dàdàngọ́ ní, bíi dàdàngọ́ ní. Àwọn olórí pípé pọ̀ náà wa náà o. Àwọn olórí pípé torí wọ́n pé gidi, tó jẹ́ pé kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n ti mọ ibi tẹ́ parí ẹ̀ sí. Irú wọn pọ̀, ṣùgbọ́n ṣé ẹ jẹ́ kí irú wọn níṣe mọ́? Ṣé ẹ jẹ́ kí irú wọn níṣe mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti jáwọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ Yorùbá Nation ló ti jáwọ́. Kí ló mú wọn jáwọ́? Wọ́n ti rí i pé àfòtítọ́ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́. Èèyàn tó lótìtọ́ kò pọ̀ mọ́. Èèyàn tó lótìtọ́ pọ̀ mọ́. Kálukú kan ń wá ọ̀nà bí ó ṣe jẹun, bí ó ṣe mú. Ọ̀rọ̀ Yorùbá Nation yẹn bíi kọ́sà máa lọ bíi 20 years ká mọ̀ rí gbà, kẹlòmíì ọ̀dẹ̀ máa kọ́ máa jẹun lọ for the rest or àbí for the next 20 years, kí wọ́n máa jẹun lọ for the next 20 years, bó ṣe wù wọ́n nìyẹn. Ṣùgbọ́n irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ò ní fún yín sí. Ọlọ́run ò ní fún yín sí. Ah ah, ìyá Onítìrí, ah ah, ìyá Onítìrí, èmi ò ní bẹ́ẹ̀ kankan bú yín o, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kéékèèké ni màá béèrè lọ́wọ́ yín. Ṣé téèyàn bá ti dàgbà ẹ̀ dúró wa yìí lọ? Ṣé téèyàn bá ọdún téèyàn bá ti ń dàgbà, the diminishing return, bí àṣà àwọn olóyìnbó wọ́n ní diminishing return, ó máa máa setting bọ́ ẹ̀ tí ìdàgbà tó ro wa? Ṣé ọgbọ́n àgbọ́njù ni ká pé ó ń dà yẹn láàmú ni, àbí àìmọ̀kànmọ̀kàn ni ká ló ń ṣe yín? Ah ah, màmá, ẹ dákun, ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ listen díẹ̀ náà. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu màmá Onítìrí.
Nǹkan kan ṣo ló kàn lẹ́yìn tí nǹkan méjì máa ṣe ẹ̀kan bẹ́ẹ̀, mi ò ní sọ ìkejì torí àwọn ọ̀tá yìí náà ni bọ̀ máa sọ ẹ̀kan náà ẹ̀ fún yín. Tá a bá ti declare bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ṣe interim government, báwa ṣe sọ wa, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ní àṣebá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìyanu ti ṣẹlẹ̀. Àwọn tó máa ṣe interim government, Ọlọ́run ti ṣe báwọn ṣe, Ọlọ́run ti ṣe ìyanu. Àti ní chief of army staff Yorùbá Nation, Yorùbá Nation chief of army staff, Yorùbá Nation chief of air staff, chief of naval staff, àti ní AIG, àti ní controller general ti Yorùbá, customs ó ti wà, immigration ó ti wà, gbogbo wọn ti wà ńlẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe ìjọba interim, ìgbà tí mò ń wádìí káàkiri káàkiri pé ah, àwọn wo tẹ́ bá ti fẹ́ béèrè lọ èyí báyìí, wàhálà àyàn yẹn ó máa fọ́n bù bàjẹ́ bàjẹ́, màá ní ah, Ẹ̀yin gbọ́dọ̀ gbé wrong people fún àwọn ọmọ Yorùbá o. Ẹni tó máa dúró tán, tó dúró gidi, tó dẹ̀ dúró lórí òtítọ́ àti òdodo, tó fẹ́ràn ọmọ Yorùbá, òun ló láti dúró o. Torí àdójúkọ ìbẹ̀rẹ̀ ó máa nípọn. So ẹni tí ò bá dẹ̀ dúró tán, wọ́n lè tìyà lẹ́sẹ̀ o. Oríṣiríṣi là ń rí. Tí n bá sọ pé èèyàn báyìí ńkọ́, ẹ máa rí i pé èèyàn yẹn ẹ kò tiẹ̀ bọ́ sí rárá. Bá tún ti dárúkọ èèyàn pé èèyàn báyìí ńkọ́, ìgbà tó yá mo á wò pé ẹ wò, wàhálà yẹn fẹ́ pọ̀ pàápàá. Tẹ́ bá lẹ tún ṣe interim, àwọn máa ní ẹgbẹ́ kan ló mú, kò mú ẹgbẹ́ kan, èèyàn kan ló mú, o mú kò o ṣe pò. Mo bá tún bọ́ Ọlọ́run, Ọlọ́run wá fún mi ní ìmọ̀ yẹn pé gba ọ̀nà yìí, gbà báyìí, gbà báyìí, eléyìí ó clear tí ò sí wàhálà nù ẹ̀. Bàtà tí wọ́n bá ṣe swearing yẹn, àwọn ọmọ Yorùbá, ẹ máa rí gbogbo wọn pátá. Ẹni tó dẹ̀ fẹ́ ṣe head interim tí ò bá ń ṣe pé báwọn náà ṣe ń sọ Yorùbá yẹn, ẹni tó dúró tán ni. Torí ìwọ tó bá ṣe head of interim, ó lè dìbò mọ́ títí ayérayé. Sorry, mo máa contest, mo fẹ́ sọ, ẹ má bínú. Mo ó lè dìbò, tẹ̀bí ìbò ni kéèyàn vote, ó lè dìbò, ó lè vote, but kò lè contest. Contest mean, ẹ jọ̀ọ́ mà, kí ni contest pàápàá ṣe?
Kéèyàn campaign, kéèyàn gbégbá ìbò.
Kéèyàn Contest, ẹ ṣé mà, ẹ ṣé mà. Kéèyàn gbégbá ìbò. Ẹni tó bá ṣe olórí interim kò ní gbégbá ìbò wọn láyé láyé. So ìwọ tó bá dẹ̀ jẹ́ pé ó wù ẹ́ láti ṣìṣe ìjọba, aṣojú ìjọba, tó dẹ̀ fẹ́ ṣe ọdún mélòó kan, ọdún bóyá ọdún 6, ọdún 4, mímọ̀ kan táwọn ọmọ Yorùbá máa sọ, tó bá wù ẹ́, tá a bá ní kó wá ṣe interim sìn, kó wá dọjọ́ iwájú kó máa ṣépè pé àwọn kan ni ò jẹ́ kó wá ṣe ipò tó wù ẹ́ ṣe. So ó ṣe díẹ̀ láti rí ẹni tó jẹ́ pé ó ti dà níyàn pé láíláí òun ò ní kankan ṣe pẹ̀lú nǹkan òṣèlú láyéláyé. So ó ṣe díẹ̀ ká tó rí. A dẹ̀ ń wá, kò àfẹ́ àgbàlagbà, ọ̀dọ́ ni. Tó ṣe díẹ̀ ká tó rí ọ̀dọ́ tó fit in nǹkan bẹ́ẹ̀ yẹn, torí ọ̀dọ́ sì ní ọjọ́ tó pọ̀ níwájú. And tó bá dọjọ́ iwájú, never say never ni o. Tó bá lọ sọ pé ẹ òun fẹ́ lọ gbé igbá ìbò, kó dẹ̀ ṣeé ṣe fún mọ́. Tó láti farabalẹ̀ wá èèyàn bẹ́ẹ̀ yẹn ni Ọlọ́run dẹ̀ yọ jáde, Ọlọ́run mú jáde. Ọ̀dọ́ ni, ọmọdé gan ni. Ọlọ́run dẹ̀ ṣèyanu. Tá a dẹ̀ mọ̀ pé tó ti léere wá, tó fẹ́ràn ọmọ Yorùbá gidi, Ọlọ́run dẹ̀ ṣèyanu. So bó ṣe wà nìyẹn. So ọ̀rọ̀ yìí pé tẹ bá ka, tẹ bá gbọ́ ọ̀rọ̀ declaration wa, nǹkan tó wà nù ẹ̀ yẹn, ká ṣe ó ní bá ṣe ń ṣe. Tẹ bá dẹ̀ wo declaration yẹn, ẹ lọ wo àìmọye ìlú míì bọ́n ṣe ṣe nìyẹn, ìgbékalẹ̀ nìyẹn. Nǹkan tá a dẹ̀ gbé kalẹ̀ nínú declaration tá a ṣe, gbogbo ọmọ Yorùbá pátá ló gbé kalẹ̀. Kí ni ìdí? Ni pé gbogbo ọmọ Yorùbá, àìmọye fídíò, audio, program, sister mi, gbogbo wa tá a wà ń bì, gbogbo every program, no, comment, gbogbo ẹ̀ tá à ń ṣe, a fẹ́ mọ́ o, a fẹ́ o, ìyà ó ti pọ̀ jù, àṣẹ mọ́, àṣẹ ṣẹ́rí, gbogbo ohun tá à ń ṣe yẹn, gbogbo ohun tá à ń sọ yẹn, declaration là ń ṣe o. Torí à ń sọ ẹ̀dùn ọkàn, nǹkan tá a fẹ́ mọ́, nǹkan tá a ṣe, ẹ̀tọ́ wa ní right wa, self determination, gbogbo wọn tó wá ti sọ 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 lórí ọ̀nà òtítọ́ ni o, lórí ìrìn àjò òmìnira Yorùbá 2022, gbogbo nǹkan tá a ti sọ, tá a ti ṣe, gbogbo ọdún ẹ̀ lápapọ̀ ẹ̀, evidences nìyẹn. Àpapọ̀ evidences, declaration nìyẹn, declaration nìyẹn. Gbogbo àpapọ̀, gbogbo ibi tí gbogbo ti ń sọ̀rọ̀ tọdún pé gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n fi ìjà àwọn èèyàn, wọ́n fún yàn nípò, wọ́n ṣe léyìí, ó ti tó gẹ́, à ń lọ́lé, àti ẹ̀ṣẹ̀ mọ́ ni. Gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀rí, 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 ẹ̀rí nìyẹn. So àwọn nǹkan tó back declaration yẹn, òun nìyẹn. Declaration tó lọ ní ká wá ṣe ń jọ yẹn, àpapọ̀ ohun tí gbogbo wa ń sọ, ẹ̀rí, ẹ̀rí kan tá à ń sọ, òun ni declaration. Àwa announce ẹ̀ publicly, officially, òun nìyẹn. Tí àwọn apá ti sọ à ń lọ́lé o, àdómọ́ o, gbá kóníkàkú ṣe tiẹ̀, kóníkàkú dúró ni, kóníkàkú ṣe ẹ̀hẹ́, àpapọ̀ ẹ̀rí yẹn, òun ni declaration. Àwọn kan wá sọ pé ẹ ìgbà tán láwọn declare nǹkan ẹ, ṣé Sanwó-Olú ò sí bẹ́ẹ̀ ni? Ibi tí ìlú ní kálukú bá dé ló dé. Ṣe mọ̀ pé tíyàn bá jẹ́ landlord tó fẹ́ lé tenant ẹ̀ kúrò, tó lọ court, wọ́n máa ṣe, wọ́n á dájọ́, wọ́n ní ó dáa kó kúrò nílé. Ṣe mọ̀ pé ó ṣẹ̀ tún máa lọ gba date lọ́wọ́ bailiff ní pé kán wá bá òun ṣe àti lè jáde kúrò nílé? A dẹ̀ wá announce officially pé ẹ̀hẹ́n, ó tó gẹ́ o, láti èní lọ, Ọmọ Yorùbá ò ṣe àṣepọ̀ mọ́. A ti ń sọ, ṣé wọn pa ní ká kọ lẹ́tà tẹ̀ sí president o, a máa declare o, a máa reclaim o, a máa ṣálí o, a máa gbogbo ẹ̀ láti sọ náà, à ń proclaim nìyẹn. Àti sọ, àti sọ, àti sọ officially, ká wá make official, ká lè kọ́ sọ officially, òun ni declaration. Gbogbo ìgbà aládé ń lọ declaration, ẹ̀rí ẹ̀ nìyẹn. So bó ṣe wà nìyẹn, àpapọ̀ ẹ̀rí yẹn òun ni declaration yẹn. Kan tó ń jẹ́ declaration nìyẹn. Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run fún ní authority yẹn, kò sí, kò jáde láti ẹnikẹ́ni. Ọlọ́run ló ṣe oore yẹn fún mi. Oore tọ́lọ̀ ń ṣe fún mi àtìgbà tí mo ti wọ ní Yorùbá Nation, bẹ́ẹ̀ ni mò ń tọ̀ lọ́tọ̀ ní ẹsẹẹsẹ, step by step, tọ́lọ̀ dẹ̀ tí mo dẹ̀ ń rí àánú gbà, tọ́lọ̀ ń ṣàánú àwọn Yorùbá. Àwọn tó ń sọ̀rọ̀ pé ẹ ṣé kò sí Sanwó-Olú bẹ́ẹ̀ ni, process ni, ojú nǹkan yín ni. Ẹ má jẹ́ kójú kan yín, ẹ máa mú bọ. Èmi mo sọ fún ìsìn gbogbo àwọn olórí àwọn tó máa ṣe kínní nínú interim government, oríṣiríṣi kan ló ń lọ lẹ́yìn, ojú nǹkan yín ni. Ẹni sùúrù, ṣe bí wọn expect pé declaration máa wá, àwọn ti rò pé òkè ta ṣèbí mẹ́gàrà náà ti fẹ́ declare. No, èmi gangan ni Ọlọ́run fún lórí ọ̀fẹ́ yẹn láti attach ẹ̀ pọ̀. Gbà tí mo dẹ̀ rí pé ó fẹ́ máa ní ìparapọ̀ ọmọ Yorùbá, mo disengage ẹ̀, mo discharge ẹ̀, mo yọ kúrò, mo disattach ẹ̀ kúrò lára wọn, lára mega rally ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ó simple now, declaration, that's it. Ó dẹ̀ ti di òun nìyẹn, kò pé méjì, ẹyọ kan ni. Document yẹn gangan gangan, ẹ̀rí document yẹn a ti ṣe. Mo ti sọ fún ẹ tó máa head interim, ó máa gbé sí ilé ìjọba, ó ti wà ń bẹ̀. Tí wọ́n bá ti ṣe, ó ti wà lọ́wọ́ wọn. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ government, tí wọ́n ti bẹ̀rẹ̀ interim government wọn, ọmọ Yorùbá máa rí kí ni ó tóbi ńlá báyìí ni. Ó ti wà ń bẹ̀, a ti ṣe, ó ti wà ń bẹ̀ fún gbogbo ìrandíran láti rí ni. Ẹ̀ẹ̀kan ni, kò pé ẹ̀ẹ̀mejì. Declaration ò pé ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni. And that was why tá a ṣe tí mo ṣe ti ń dúró, ti ń dúró, dúró, dúró. Ẹ̀ẹ̀kan lẹ máa ṣe, kò ní pé méjì. Gbogbo ìgbà là ń ṣe declaration náà, gbogbo ìgbà tá a bá ń sọ̀rọ̀, ah, ẹ wo ìyá yìí ti pọ̀ ju o, kò sí náà o, kò sí o, kóníkàkó máa dúró, kóníkàkó máa ṣe o. Ẹ̀rí declaration yẹn, ẹ̀rí ẹ̀ nìyẹn. But once tá a bá ti wá announce ẹ̀ publicly and officially, ó ti di òun nìyẹn, ó ti di official, because a ti sọ pé láti èní lọ, a bá wọ Nàìjíríà ṣe mọ́, a ti dá dúró. So bí ó dẹ̀ ṣe wọn Ọlọ́run ló ṣe ìrìn àjò yìí ní tara ti ara òun lè tẹ̀mí plan pẹ̀lú CSI, but ètò Ọlọ́run fẹ́ òun ló padà wá ṣẹlẹ̀. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ nìyẹn, afọpẹ́ fọlọ́run, òun ló rìn bó bá ṣe fẹ́ ni, gbogbo ẹ̀ ló yọrí sí dáadáa, tí ò sí jà, tí ò sí ìdààmú kankan nú, bó ṣe wà nìyẹn.
Ẹ dákun, ẹ gbọ́n tí ìyá Onítìrí sọ. Ìyá tẹ̀yìn kan ń rù bí ìgbà tí bí tẹ̀ ń gbé, bí ìgbà tẹ̀ ń gbé Ọlọ́run. Ẹ gbọ́n tí wọ́n sọ. Nínú gbogbo ohun tí ìyá Onítìrí sọ yẹn, nǹkan ẹyọ kan ni mo mọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ọlọ́pọlọ, ọ̀rọ̀ tó mú ọpọlọ dání. Ọ̀rọ̀ tó tí wọ́n sọ tó mú ọpọlọ dání náà ni pé báwa ṣe lẹ́tọ̀ọ́ àti dúró ti Yorùbá Nation, bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú náà, bẹ́ẹ̀ ni wọ́n lẹ́tọ̀ọ́ láti dúró ti òṣèlú wọn. Bẹ́ẹ̀ ni àwọn tí ò ṣe kankan nínú méjèèjì, bẹ́ẹ̀ ni wọ́n ní right àti sọ pé àtòṣèlú o àti Yorùbá Nation o, àwọn ò ṣe kankan. Ṣùgbọ́n látọdún tọ́wa ti ń sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ burúkú lẹ̀ ń sọ fún wa, ọ̀rọ̀ burúkú lẹ̀ ń sọ fún wa. Ìyá Onítìrí sì dìde. Wọ́n ẹ wo gbogbo, ẹ wo population Yorùbá, kírù ìyá yẹn nígbàgbọ́ pé òun lè máa tàn wá jẹ. Ah, spiritual declaration. Ẹ dákun, ó di country mélòó tó ti ṣe spiritual, ó di country mélòó tó ti ṣe spiritual declaration? Ẹ dákun, kí ni spiritual ní í ṣe pẹ̀lú declaration? Ọlọ́run tẹ̀ ń wò lọ́wọ́ yẹn kì í ràn yàn lọ́wọ́ o, téèyàn bá ti ràn rẹ̀ lọ́wọ́. Ọlọ́run tẹ̀ ń wò yẹn kì í bá yẹn gbẹ́rù o, téèyàn bá ti gbé fúnra ara rẹ̀. Ẹ dákun, ṣé bá a ṣe ń sin ẹ̀sìn ní Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ń sìn nílùú òyìnbó tẹ̀yìn diaspora wà ní? Ẹ lè rin street ẹyọ kan tẹ Street tó bá tó 1 or 2 1 kilometre, street 1 kilometre, ẹ bá mosque, ẹ lè bá mosque 10, ẹ lè bá 15 churches níbẹ̀. Kí ló tọ́lọ̀ wọn gbàdúrà wa? Kí ló tọ́rọ̀ wa ń rí bó ṣe rí? Nítorí wípé ìgbàgbọ́ wa àdúrà ni. Ìgbàgbọ́ tí ní diaspora, ṣé kò yẹ kẹ́yìn náà máa kọ́ wa pé ó lójú ń tàdúrà rán o? Ẹni tó bá ṣiṣẹ́ gidigidi, àdúrà lè ràn lọ́wọ́. Then èyí tí ràn wá ràn lọ́wọ́ jù láyé òun ni destiny. Ẹlòmíì ó ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, kò ní rérè jẹ. Tó bá ṣe wípé bá a ṣe ń ṣiṣẹ́ là ṣe lówó ni. Ìbá àwọn ẹ̀yà kan ní máa bá wa gbé kànga. Tá a bá fẹ́ fọ́, tá a bá fẹ́ la igi, àwọn ẹ̀yà kan ní bá wa là. Tá a bá fẹ́ fọ́ òkúta, àwọn ẹ̀yà kan ní máa bá wa fọ́. Mi fẹ́ dárúkọ àwọn ẹ̀yà yẹn, ṣùgbọ́n gbogbo yín lọ́mọ àwọn ẹ̀yà yẹn. Ṣé wọ́n ti torí ẹ̀ là ni? Àwọn tí wọ́n máa ń fọ́ òkúta yẹn sẹ́yìn là ni? Mi ò sọ pé àwọn mọ̀lẹ́bí wọn kankan ò là. Àwọn mọ̀lẹ́bí wọn tó là, àwọn olóṣèlú nínú mọ̀lẹ́bí wọn tó là. Ńgbà tí ìyá Onítìrí sì wò sùnsùnsùnsùn, tó dẹ̀ gbé gbogbo wa yìí pátápátá bá a ṣe pọ̀ tó yìí, tó dẹ̀ gbé wa ní mugun, ẹlẹ́ẹ̀ṣẹ̀ spiritual declaration, ààrí fọ́tò ẹ̀. Spiritual declaration tẹ̀ ṣe, ààrí fọ́tò ẹ̀. Kámọ́ tiẹ̀ rí fídíò kọjá fọ́tò ibi tí ẹ̀ka dúró sí ni wọ́n kàn yá still photograph, ààrí. Ìyá ẹ̀dẹ̀ ń tanra yín jẹ. Ṣé ẹni tí ò lọ́pọlọ lẹ pé àwa ni? Ṣé bí irú yín lẹ ojú irú yín yẹn lẹ fi ń wo àwa ni? Àwọn ẹ̀ṣọ́ ọmọ bọ̀tá àti àpáta dìde la, àbí kí n tiẹ̀ tó gbé ní atarọ̀fọ̀ dìde, torí ẹni tó bá fẹ́ dìde látòrí àpáta, tó bá ti fọwọ́ tilẹ̀, yóò lè dìde kán mọ́. Ẹni tó bá fẹ́ tinú àrọ̀fọ̀ dìde, bí bá ti ń fa ẹsẹ̀ kan báyìí, lẹ́sẹ̀ kejì ọmọ wọlé. Inú àrọ̀fọ̀ làwa yìí ti dìde, kò sí tójú irú wa ò tí ì rírí. Ẹ̀yin ẹ sì believe pé bí gbogbo wa ṣe tó yìí, orí wa ò pé. Ẹ sọ̀rọ̀ bí ẹni pé orí wa ò pé. Ẹni ẹ ń dárúkọ Chief Sunday Igboho sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ now, tí ẹ wá ń fi ọgbọ́n, ẹ fi ọgbọ́n gejẹ, ẹ tó fọgbọ́n fátẹ́gùn sí, ẹ fọgbọ́n gejẹ, ẹ fọgbọ́n fátẹ́gùn sí. Ẹ dákun ìyá, iṣẹ́ kí lẹ ṣe fún Yorùbá Nation ju táwa náà ń ṣe yìí lọ? Èyí tó lápò tí wọ́n ń dáwó sí, tẹ́ ẹ ti mú owó tẹ̀ ná náà, tí gbogbo yín ti mú owó tẹ̀ ná. Àwa àwọn èèyàn kọ̀ọ̀kan tó nífẹ̀ẹ́ wa ni wọ́n ń ṣe wá lóore. Ẹ̀yin sì wò sùsùsùsùsùsù, eléyìí ti lọ ṣe spiritual declaration láìsí Chief Sunday Igboho mbẹ̀, láìsí ẹni tó fi ojú wo náà winá gbogbo ogun láyé, tó forí la gbogbo òkúta ayé, tí wọ́n yọ nínú ọlá ńlá rẹ̀, tí wọ́n wá lọ fi há síbì kan nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹni yẹn lẹ wá ń gé jẹ, tẹ́ ń fàtẹ́gùn sí, tẹ́ ń gé jẹ, tẹ́ ń fàtẹ́gùn sí. Ẹ ṣe bí ẹni pé ẹ condemn nǹkan, ẹ condemn ẹ pé bíi pé wọn ò sípà kankan, wọn ò ṣe kankan tí ó gbà, wọn ò sípà lẹ́yìn bàbá wọn gbé. Ntẹ́ ń sọ fún wa nìyẹn o. Ìyá, níbo lẹ wà níjọ́ tí wọ́n wá fọ́lé Sunday Igboho? Ìyá, ń bo lẹ wà ń gbogbo àti Sunday Igboho ń ṣe rally káàkiri, tó ń ṣe rally, wọ́n mú lónìí, wọ́n mú lọ́la, wọ́n mú tí wọ́n kó oríṣiríṣi ìmọ̀ wá pàdé wọn? Màmá, ń bo lẹ wà? Ah, bàbá wa Akíntóyè wà ń bẹ̀, kò sí mbẹ̀ nígbà tẹ́ ń ṣe spiritual declaration yín. Ìyá, ẹ̀kọ́ ti fojú mímu hàn, àti mọ̀ pé ó lè lẹ́wọ́ ajá bí àmọ̀ pé ó lè lẹ́wọ́ ajá. Ẹ dákun, àwọn olórí ìjọba tẹ́ ń sọ fún wa, chief of armed staff, chief of naval staff, chief of air force, àwọn air force kínní, àwọn ẹni tí ó ṣe àwọn mínísítà, àwọn nǹkan kan tẹ́ ń dárúkọ wípé ẹ ti rí yẹn. Ẹ dákun, ẹ̀yẹn ta lẹ́jọ́ hunt fún? Ẹ dákun, èyí ta lẹ́jọ́ hunt fáwọn yẹn? Gbogbo ọ̀rọ̀ yín, èmi, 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 èmi. Ọlọ́run nìkan ní jẹ́ èmi. Ọ̀rọ̀ òpònú ni tí èèyàn bá ń pera ẹ̀, tí èèyàn bá ń ṣe nǹkan Ọ̀pọ̀ èèyàn tó wá ń rí fa sí ara ẹ̀ nìkan, èmi, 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 ìyá. Ah, so ẹ̀ ń bọ́ lọ ń ta kàngbọ̀n ni. Ẹ dákun, ìyá Onítìrí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé Ọlọ́run máa pè yín, yín máa bá yín sọ̀rọ̀ yẹn, ṣé Glo ni SIM Ọlọ́run ni, àbí Etisalat, àbí Airtel? Torí ẹ̀yin nìkan ní máa bá sọ̀rọ̀. Àwọn bàbá Adébóyè gan-an tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ń ṣe gbogbo ilé ayé wọn nìyẹn, wọn ò kígbe pọ́lọ́ ń bá wọn sọ̀rọ̀ tó bẹ́yìn ṣe ń bá bẹ́yìn ṣe ń ké yẹn. Bí ẹni pé láàárọ̀ ẹ̀yin rẹ̀ ọ̀kọ̀ọ̀kọ́ ṣe ìpàdé, lọ́sàn-án ẹ̀ kọ̀ọ̀kọ́ ṣe ìpàdé, bẹ́ẹ̀ lẹ ṣe ń sọ̀rọ̀ bí ẹni tí nǹkan kan ti yí mọ́ nǹkan kan fún. Irú ọ̀rọ̀ wo nìyẹn, màmá? Irú ṣé irú mi ò tẹ̀ máa pè yín màmá? Èmi ò ń ṣẹgbẹ́ yẹn. Ìwé làbúrò ọmọ ìgbà tá à ń pọ́ ló là ń pè ọmọ mà. Ó sì wo sunsunsunsunsun, ó sì bà inú gbogbo ọmọ Yorùbá ní sọjà yìí lórí ọ̀rọ̀ rádaràda tó sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ti jáwọ́ lẹ́nu lórí ọ̀rọ̀ ìjà tó ń bá bàbá Professor Banji Akíntóyè jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti láwọn sí Yorùbá Nation, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èmi, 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 èmi tẹ́lẹ̀kùtà ni ọ́. Ṣé bó sá kúrò Nàìjíríà ni? Ìgbà tó contest election, so win ní polling booth ẹ, polling booth tó wà wájú ilé ẹ̀, so win ní ìgbà tó contest election? Ẹ dẹ̀ máa pera ayé lèèyàn láì jẹ́ nǹkan kan. Ṣùgbẹ́jọ́ rẹ kọ́, àwọn èèyàn rádaràda kan tí wọ́n máa ń gbé ọjọ́ bó ṣe mọ́ lọ, àwọn ló fà á. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó sì kó irú gbogbo wa yìí papọ̀, ó sì máa tọ́ ìpẹ̀lú ọpọlọ wa bí ẹni pé àti ẹ̀ ní ọpọlọ rárá. Ah, èmi mọ̀ pé bá a bá rí ẹni tó dú ìyá rẹ̀ láàrin ọjà, wàláhì yóò kúkú rẹ́ni tẹ̀lé. Mo mọ̀ pé àwọn tí wọ́n ń rí sìn bí wọ́n ṣe ń rí sìn, wọ́n ó tún padà, wọ́n máa tọ́ tẹ̀lé ọ lọ náà ni tó fi kó wọn wọná. Ẹ ṣe spiritual declaration, Chief Sunday Igboho ò sí mẹ́, Bàbá Akíntóyè ò sí mẹ́. Dákun, àwọn wo ló pè bẹ́ẹ̀ ni? Ìwọ àwọn wo lẹ́jọ́ ṣe tí wọ́n bá wọn sọ̀rọ̀? Mi ì sọ fẹ́ nìkankan, mi ò ṣe kinní kan. Ṣé family property ẹni Yorùbá Nation ni, àbí ṣé wọ́n ti fà ẹ́ kọ́lẹ̀ gẹ́gẹ́ bí olórí Yorùbá Nation? Bàbá Akíntóyè gan ò kì í sọ̀rọ̀ èmi, èmi, èmi. Wọ́n ń sọ̀rọ̀ èmi, àwa, àwa, àwa náà máa ń wí. Ìwọ, ìwọ, àfi kí wọ́n máa sọ ìwọ, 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 ìwọ. Ọlọ́run nìkan ní jẹ́ èmi ni. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń bá Ọlọ́run jẹ́ orúkọ wọn máa ń parẹ́ ni. Tó bá tètè ronú pìwàdà, èmi ò fẹ́ kó o parẹ́, Ọlọ́run èyí ò parẹ́, ṣùgbọ́n ìrònú pìwàdà ni ò ní jẹ́ kó o parẹ́. Kó o máa ṣe èmi, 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 èmi. Ṣé wọ́n lọ́lọ́run ni? Ṣé wọ́n lọ́lọ́run yá? Ó sì wo sùn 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 sùn, ó sì gbé gbogbo population Yorùbá, ó sì gbé, ó gbé wa ń gogo. Mo máa ń gbọ́ lẹ́nu àwọn èèyàn ní o, mi ò mọ̀ ní tán pè bẹ́ẹ̀, ṣùgbọ́n tí irú kan tó bá ti rí báyìí, wọ́n á lọ gbá wọn gógó. Ó gbé gbogbo ọmọ Yorùbá, ó gbé wa ní gógó. Ntọ́ bá tọ́ sí ẹ, Ọlọ́run ó san fún ẹ. Ìyá, tó bá jẹ́ pé dáadáa ló ṣe fún wa, Ọlọ́run ó fi dáadáa san fún ẹ. Tó bá ṣe kejì, Ọlọ́run ó fi kejì yẹn san fún ẹ. Torí pé ibi tá a bá délé nìyí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òtún tí torí rẹ̀ fi struggling sílẹ̀, torí àti wá rí wípé anybody tó bá kàn ti yọjú, anything ló go, anything goes ni. Ìyá Onítìrí, lọ wádìí dáadáa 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 iye àwọn èèyàn tó níláárí, tó níláárí, tó níláárí tó ti wà nínú Yorùbá Nation yìí sẹ́yìn, tó jẹ́ pé torí rádaràda tó wá sí nínú Yorùbá Nation ló mú wọn kó, torí pé owó wọn náà ná ìgúsí pé wọ́n lọ gbowó sẹ́bẹ̀ nínú owó iṣẹ́ tí wọ́n ń ṣe ni wọ́n ti ń kó wá sí Yorùbá Nation. Ẹ̀dẹ̀ lé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní wa náà nísìn bàbá aláròjinlẹ̀ sáwa náà ò ní lọ. Tó bá dá wa la sọrú tó sọ yẹn, ìyá ó mọ iye èpè tá a ti gbà. Tó bá dá wa la sọrú tó sọ yẹn, á ti gbè pé nígbà táwa bá ń bá yín sọ̀rọ̀, ẹ kì í gbọ́. Bóyá nítorí pé àti jẹ́ multimillionaire yẹn, bóyá ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò kì í fi ń rorí.
Tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ tán lórí comment, ẹ̀ tó máa bú wa ni. Ẹlòmíì ọmọ gbé èpè, yọmọ gbé wa ṣépè bí ẹni pé ìyáláyà bàbá ńlá rẹ̀ ló mú mi wá sí Yorùbá Nation. Ẹnìkan kọ́ ló mú mi wá sí Yorùbá Nation. Kò sí ẹni tó lè lé mi ń bẹ̀, kò sí ẹnikẹ́ni, àfi tá a bá Yorùbá, tẹ́ ẹ bá yọ Yorùbá kó mẹ́ ọmọ lè mọ́ máa jẹ mọ́ o. Ṣùgbọ́n ní Yorùbá Nation, orí ni mo fi rìn délẹ̀ Yorùbá, kì í ṣẹ̀ṣẹ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation ìrìn ẹni tó lè lé mi, kò sí ẹni tó lè lé mi. Gbogbo alájọ gbé lọ́wọ́. So kálukú ọ̀yà mọ́ kàkà kí ni wọ́n sakápò ẹkùn, kálukú ọmọ sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ah, ẹ̀yin mọ̀ burú o ìyá. Táwa bá sọ fáwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti sọ fún pé à, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ń tà ń ṣe yìí, mo ní process ni, process yẹn ni ẹ jẹ́ á máa follow lọ. Ẹ má dágbére òsì kan fún wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ ti dá òní ní ọ̀la ní ọ̀túnla, jọ́ 4, jọ́ 5, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti lọ fún wa. Mo ti láwọn èèyàn kan tó máa ń bá mi sọ̀rọ̀ reasonably, wàláhì wọn bá mi sọ̀rọ̀ kankan mọ́ sí. Tí n bá pè wọ́n ń gbà mí, ẹ wo ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, àwọn ọmọ support, àwọn ọmọ gbàdúrà lábẹ́lé. Bẹ́ẹ̀ kájọ fọwọ́sowọ́pọ̀ báyìí ni ò bá dáa. Ṣùgbọ́n ìwọ ti wá sọ Yorùbá Nation, ó ti sọ di tiẹ̀. Ìyá oní ẹnìkan ló ní dìrí àkókò tiẹ̀ mọ̀ bóyá ó ń dìrí ní tòótọ́, bóyá onítìrí ni iye ó ń dìrí, torí mo ti pé ó ń tìrí díẹ̀ yé n pé ó ń dìrí tó rà mọ́ ètò orúkọ yín jẹ́ gangan gangan nínú méjèèjì, bóyá ó ń dìrí ni o, bóyá ó ń tìrí ni o, ó fẹ́ mọ́ yèmí mọ́. Ṣé bí ọmọdé bá ṣubú ní wo wájú, bàgbàlagbà bá ṣubú wọn àwọ̀ ẹ̀yìn wò. Àgbàlagbà tó ṣubú tó wẹ̀yìn wò, nǹkan tó gbé ṣubú ló wò pé tó ń bá tó ti ń padà bọ̀ ǹjọ́ mi kó wọ́n mọ̀ gbàbẹ̀. Màmá, òṣèlú òṣèṣo rere fún yín, kí lẹ ṣe rò pé lè má ṣèṣo rere fún yín? Irú ìwà tẹ́ẹ̀dẹ̀ ń hù náà rèé, irú ìwà tó lé yín bí òṣèlú yẹn náà nìyẹn. Èyí náà lè wá tún lanu yín sọ fún wa ń sìn wípé ká má bá olóṣèlú, ká má bá olóṣèlú fa nǹkan kan, tó olóṣèlú náà sì má bá wa fa nǹkan kan. Ọdún wo làwa ti ń sọ irú ọ̀rọ̀ yẹn, màmá? Nígbà táwọn tá a bá sọ táwọn èèyàn bá ń bú wa, ọdún wo ni wọ́n ti jáde tẹ́ ẹ sọ wípé the right thing lásọ? Ìyá onídìrí, ọjọ́ wo lẹ́yìn jáde tẹ́ ẹ sọ fáwọn tí wọ́n máa ń bú wa yẹn wípé à, nǹkan táwọn yẹn sọ the right thing ni? So ó dìgbà tó bá tó jáde lẹ́nu tiyín kẹtọ́ sọ pé the right thing ni. Now, gbogbo ń tá a ti sọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́sùn yìí. Ok, ẹ jẹ́ ká tún listen sí nǹkan kan tí bàbá wa Professor Akintóyè tí wọ́n bá wa sọ. Ẹ já listen.
Asiwaju Bola Tinubu is struggling to become president of Nigeria. There's nothing wrong with that. But we do not, because of him, collapse our struggle for the Yoruba nation. Just as we cannot ask him to collapse his own campaign for the Yoruba nation. So we have here two parallel lines in the same country, among the same people. What we who are, because this is an intellectually very strong movement, what we who are handling the Yoruba self-determination struggle must do is to be, as I said, thoughtful, competent, and proper in the way we handle matters. We don't believe we will be in Nigeria in 2023. And by the grace of God, we are not going to be in Nigeria in 2023. So we don't hurt our brother who wants to be president of Nigeria, and he must not try to hurt us. We won't try to hurt him. We have developed very sophisticated ways of getting messages to our youth across the Yoruba land. If they are going on a rally, they have a blueprint in their mind. If the police say, "Don't stand where you are standing, don't do your rally there," leave the place. The police are not our enemies. They are young men like us who are looking for jobs and who got the job of policemen. They have nothing against us, and we have nothing against them.
So don't ever fight the police. And you will never find Yoruba boys fighting the police or the military. We have educated our young people that much. So the same thing with our brethren who want to become one thing or other through election in Nigeria in 2023. The boys who want Yoruba self-determination movement will never hurt the campaign of this our kinsmen. So what we are asking for is that the campaigns of these our kinsmen must not attempt to hurt the Yoruba self-determination struggle. The two streams must flow freely. The two streams must flow freely and leave it to our people to decide. That's all.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá alárùbáríkà sọ? Ẹ gbọ́ ọ̀rọ̀ ọpọlọ tí bàbá sọ. A ní right láti disturb olóṣèlú, olóṣèlú ò ní right láti disturb àwa. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá Nation, látọdún táwa ti ń sọ, ǹjẹ́ ẹ̀yin tí ẹ gbà sí wa lẹ́nu rí? Ǹjẹ́ ẹ gbà sí wa lẹ́nu rí? Ọ̀rọ̀ ẹni tọ́pọlọ rẹ̀ ò pé lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ. Ìgbà kan wà tí mo sọ fún yín pé ẹ jẹ́ àfẹsẹ̀ ẹ̀yìn délé o, Yorùbá Nation tá à ń jà fún yìí o, tí ò bá tẹ̀ wá lọ́wọ́, kò tó yẹ kó jẹ́ wípé ọ̀dọ̀ àwọn tí wọ́n ń fojú wa hàn ìmọ̀ yìí, kò yẹ kó jẹ́ pọ́dọ̀ wọn ni ìjọba yìí ó tún padà sí. Kò yẹ kó jẹ́ pé ọ̀dọ̀ àwọn tí wọ́n sọ pé no man's land lè kó tí wọ́n ní òkú ìṣẹ̀lẹ̀ Yorùbá, kò yẹ kó jọ́dọ̀ wọn ni yóò tún padà sí. Láti gbogbo àtà àti ń sọ, èpè kọ́lẹ̀ ń gbé wa sẹ́nu, ebú kọ́lẹ̀ ń bú wa ni. Èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé bí pàkúté bá gbé ajá tó ń ké tí wọ́n wá ń kọjá lọ, tó wá wò pé ah, ìnira ti bá ajá yìí, tó o bá ti fẹ́ tú ajá yẹn sílẹ̀ náà, tàkúté ìwọ ní ọmọ gèjẹ. Bọ́rọ̀ yìí ṣe rí nìyẹn, bọ́rọ̀ yìí ṣe rí nìyẹn. Àwa ti ń pariwo ti pẹ́ pé kinní yìí, a ní right àti bú anybody, a ní right àti force anybody wá sọ́dọ̀ wa, anybody ò ní right àti force wá sọ́dọ̀. Àwọn kan ti sọ wíwà náà, èmi tí mo fi membership card olóṣèlú tí ẹgbẹ́ olóṣèlú tí mo wà tí mo fi hàn, mo dẹ̀ kúrò ńbẹ̀. Àwọn òpònú kan tó ń sọ olóṣèlú ní Sokoti yẹn tẹ́lẹ̀, oríṣiríṣi comment, oríṣiríṣi comment tí mo fi dákẹ́ lórí ọ̀rọ̀ tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n iná lé lọ́mọ ehoro padà yá gbẹ̀yìn. Ok, a ti condemn ọmọ ẹyọ kan tiwa tó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí díje. Gbogbo nǹkan láti sọ sí, ó ń yàgbé ara, kò lẹ́sẹ̀ tí èrìn, ó ti fọ́ lójú, ó ti ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò fọ́ lójú méjèèjì tán wà nílẹ̀, ẹ lè rí ẹni tó ní ìdá 10 nínú ìdá 100 dáadáa tó ti ṣe sẹ́yìn. Kò sì tí ì ju governor àti senator lọ. Now, ẹni tó bá ti sọ yìí lọ́dọ̀ yín, tí ẹ ti bá, tí ẹ ti bá, ẹ wo, ẹnìkan kan ló mímí wọ Yorùbá Nation. Èmi ni mo múra mi wọ. Ẹnìkan kan ní ó dẹ̀ lé mi kó mẹ́, ẹnìkan kan ní ó lé mi kó mẹ́, torí pé tí n bá mọ̀ pé ó jẹ́ ọ̀rọ̀ ọpọlọ ni màá máa sọ jáde. Àwa náà lè ṣe mistake nígbà míì. Tá a bá ṣe mistake, tẹ́ ẹ bá pè wọ́n ṣàkíyèsí pé ọ̀rọ̀ yìí, ẹ bá wò báyìí, ó ṣeé ṣe kéèyàn náà ó wò. Ṣùgbọ́n olórí burúkú kan tí ò wá, tí ò pè mí wádìí Yorùbá Nation, tẹ́ ẹ bá ti sọ nǹkan kan, tá a bá ti sọ nǹkan kan, àti ìdólóṣèlú nìyẹn. Ẹ wo Awíkonko, ẹ wo ọ̀pọ̀lọpọ̀. Èmi ò ní ẹ gbọ́, mi ò ní ẹ má bù mí lórí ọ̀rọ̀ Awíkonko. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ti sọ, so many of them ló ti come to pass. Ó sì tún sọ míì lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn yẹn náà ó sì tún come to pass. Ẹ wo Omíyalé, ẹ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ti sọ. Ṣé ẹ mọ̀ pé ẹ ti kọ́ ọbọ ọmọ tó ń tiẹ̀ ń pè ní Omíyalé yẹn, ẹ ti kọ́ ọbọ lẹ́nu pẹ̀lú gbogbo ìyàtọ̀ ọmọ yẹn jẹ, pẹ̀lú gbogbo ntójú ẹ̀ rí, ó tó dé. Ẹni tó yẹ kó sá wọgbó lọ, orí ẹ̀ ni màmá ẹ̀ kú sí. Ẹni tó yẹ kó sá kúrò nídìí Yorùbá Nation, ó tún wá dé náà, ó tó gbèrú. Síbẹ̀síbẹ̀ náà, kí lẹ pé ẹ láfẹ̀yìn bẹ̀bọ̀ agbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ ni. Ẹ ìjọ tí Chief Sunday Igboho Tí ọjọ́ birthday wọn, tó jẹ́ pé ìgbà tí Chief Sunday Igboho wà ní ilé, gbogbo ibi tí wọ́n ti máa níjọ́ ìjọ́kíjọ́ tí wọ́n bá ti ń ṣe birthday, àwọn ọmọ aláìní bàbá wà lọ ra so many things fún wọn. Àwọn ọmọ aláìní ìyá, aláìní bàbá yẹn, wọ́n lọ ra so many things fún wọn, wọ́n lọ ra so many things fún àwọn school. Wọ́n ti bí a week program ní Chief Sunday Igboho máa ń fi ṣe. Tó bá jẹ́ ọjọ́ Sunday ni, Sunday lẹ́yìn wọ́n ti bẹ̀rẹ̀. Ó ní tí wọ́n fẹ́ fọjọ́ Sunday òní ṣe, ó láwọn tí wọ́n fẹ́ lọ fi tọ́jú, ó láwọn tí wọ́n fẹ́ lọ fi Monday tọ́jú, ó láwọn tí wọ́n fẹ́ lọ. Ẹ mọ̀ tẹ́ ẹ sọ fún omíyalé ni, ẹ ní gbogbo nǹkan tó ń ṣe káwọn èèyàn mọ̀ jẹun bẹ́ẹ̀ o, pé àwọn olóṣèlú kan ti fún ló. Kéèyàn ó dẹ̀ máa ronú bẹ́yìn, kéèyàn má ní ọpọlọ rárá, kéèyàn má ní ọpọlọ rárá, kẹ́ ẹ má lè dánú rò. Ẹ wo, gbogbo Yorùbá Nation kọ́ ni mò ń bú o. Ẹ̀yin olórí ilé pọ̀ nù wa gan o, tẹ́ẹ̀dẹ̀ ní sórí burúkú láéláé. Ṣùgbọ́n àwọn olórí burúkú pọ̀ nù wa, àwọn tá ń rán wá tá à ń sọ fún yín, tí ẹ bá ti wá sọ̀rọ̀, àwọn wèrè ẹgbẹ́ wọn ti tẹ̀lé wọn lọ. Wọn lè dá orí rò pé sọ̀rọ̀ yẹn wrong àbò right. Ìyá Onítìrí ló ń ṣe spiritual declaration, àwọn kan dẹ̀ ń lọ wẹ̀. Èèyàn tó pè mí jọ náà, wọ́n tó 25. Bàbá, adúpẹ́ o, Ọlọ́run ti ṣèyanu lórí kí ni ó sá o. Wọ́n ní màmá ti declare. Màmá, ìyá yín wo ló declare? Gbogbo ẹ tí mo bínú sọ̀rọ̀ sí yọ́nà, ẹ má bínú o, nínú ẹ̀yin tẹ́ pè mí o, torí inú ń bí mi. Mo rí i pé ẹ lè dá orí rò. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí jọ yẹn, ẹ lè dá orí rò. Mi ò sọ́ọ̀rì láti sọ. Tí ẹ bá lè dá orí rò ni, ẹ sì sà, ṣé wọ́n ti lé gómìnà Mákindé kúrò lọ́yọ̀ọ́? Ṣé wọ́n ti lé gómìnà ti Èkó? Àbí gómìnà Ọ̀ṣun ni wọ́n ti lé? Àbí tòǹdó? Àbí tèkìtì? Àbí ti Kwara? Ẹ dákun, declaration yín, ṣé ẹ̀ẹ̀kan láàmú lọ fi jẹ́ ní àbákàrà? Ṣáà lọ lé àwọn ọlọ́pàá kó station ni? Ṣáà lọ lé DSS ni? Ẹ dákun, gbẹ̀ ti ṣe declaration sí, ṣé àwọn ẹlẹ́yà míì tó bá wà ní wharf, ká lọ lé wọn? Àwọn ẹlẹ́yà míì tó bá wà ní Nàìjíríà airport, airport wa tó wà ní Ìkẹjà, tó bá wà ńbẹ̀, ṣé irú àwọn yẹn náà ká lọ lé wọn kúrò torí ìyá yín ti gba òmìnira fún yín? Bí gbogbo ohun tá à ń sọ yìí yóò mọ yé àwọn kan, ṣùgbọ́n kò ní yé ẹ̀yin kan tó rámùkún mẹ́kọ̀ọ́ ní ẹ̀yin tí ò ní yé yín, amukun mẹ́kọ̀ọ́ ní yín. Èmi ò ní ẹ má bú mi. Ṣé bẹ́ẹ̀ bú Chief Sunday Igboho? Ṣé bẹ́ẹ̀ bú Bàbá Akíntóyè? Ṣé bẹ́ẹ̀ bú ọba? Ṣé bẹ́ẹ̀ bú jòyè? À ń sọ fún yín jọ sí pé gbogbo lọ́balọ́ba tẹ̀ ń bú yìí yóò lẹ́yìn. À ń sọ fún yín pé gbogbo olóṣèlú tẹ̀ ń bú yìí yóò lẹ́yìn. Tó bá jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yẹ ẹ̀hànà bíi tiyín ni, ó yẹ kí wọ́n ti pariwo. Tó bá yẹ ẹ̀hànà, tó ya olórí burúkú, tẹ́ ya olórí burúkú tí nǹkan rẹ̀ ò kí ń wù, tí ò mọ ẹ̀tọ́ ara rẹ̀ yàtọ̀ sí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, wọ́n á ti pariwo. Ṣé bẹ́ẹ̀ ebi ibẹ̀ yẹn lẹ́yìn jókòó síta ní bàbá yín bẹ̀yẹn? Ìbáwọ̀ làwọn àlójú náà, àwọn tá à ń pariwo làwọn àlójú náà. Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrútòrú. Ẹ fẹ́ ti àwa sẹ́nu náà. Ẹ dákun, ṣé ọ̀pọ̀lọpọ̀ yín, ṣé bàbá yín ò sí nílé ni? Ẹ ṣe pé bàbá yín kọ́ wá jọyìn wa, táwa bá dẹ̀ láwọn ò lè lọ, kí bàbá yín lọ nígbà tí ìyá ti declare Yorùbá Nation sìn. Ẹ ṣe pé àwọn bàbá yín kí wọ́n lọ gbàbọ́ lọ́wọ́ àwọn sójà, kán gbàbọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ṣebí ẹ ṣáà ti declare, ẹ ti di Yorùbá Nation, ẹ lọ gbà á. Gbogbo ìbútẹ́ ẹbú àwọn ọba ń jọ sí, ẹ dákun, èrè wo la jẹ ń bẹ̀? Ẹ dákun, ibo ló gbé wa dé? Ẹ dákun, ọba wo ló lè jáde face to face tí ó campaign fífọ́ wa? Bẹ́ẹ̀ báwo bá lè jáde kán campaign fífọ́ wa, ó yẹ kán máa support wa lábẹ́nú. Ṣùgbọ́n ṣé ọba tẹ́ ti bú yẹ ẹ̀ tẹ́ bú bàbá ẹ̀ tí n tí tó èmi dẹ̀ mọ̀ pé n tí ibi ni ó béèrè lọ́wọ́ yín? Ṣé ọba tẹ́ ti bú yẹ ẹ̀ tẹ́ ti bú bàbá ẹ̀, sáwọn náà ni wọ́n tó wá darapọ̀ mọ́ wa? Now, mo sọ kíní kan jọ sí, wọ́n fẹ́ẹ́ pa mí lórí ẹ̀.
Mo ní èèyàn mẹ́ta ló ń díje fún ààrẹ orílẹ̀-èdè. Mo ní ẹni àkọ́kọ́, ọmọ Yorùbá tiwa ni. Ẹni ẹ̀kejì, ọmọ Yíbò ni. Ẹni ẹ̀kẹta, ọmọ Fúlàní ni. Mi ò ní bú Fúlàní púpọ̀ torí àwọn olórí burúkú Fúlàní tẹ́ ń pààyàn ni màá máa bú, torí pé Fúlàní náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tí wọ́n decide pé ẹjẹ́ àwọn concede fún Yorùbá lọ́tẹ̀ yìí. Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n. Tẹ́ ẹ̀ bá bú Fúlàní, ẹ tó máa rú Fúlàní tẹ́ ẹ̀ bú, torí àwọn kan wọ́n ń ṣe dáadáa. Àwọn tí wọ́n fà ké kọ́rí pé ok, ọmọ ilẹ̀ Yorùbá ní kẹ́ ti jẹ́ àmú, tó bá ti jẹ́ wípé nǹkan kan bẹ́ẹ̀ ń bẹ̀ lórí tí wọ́n ń pariwo wá sí, káwọn náà sì correct nǹkan ọ̀hún. Ṣebí gbogbo ń ta ní ẹ mọ̀ṣẹ́ mọ́njọ́ náà, tàbí gbogbo ń táwa sọ ńjọ́ náà, ṣebí èpè lẹ fi ń ṣẹ́ fún wa? Ó ní bàbá sọ ń sìn pé a ní right àti lọ disturb àwọn olóṣèlú yẹn. Ẹ ṣáà ti gbọ́ lẹ́nu bàbá. Bàbá ní a ní right kankan whatsoever láti lọ disturb àwọn olóṣèlú. Àwọn olóṣèlú ò ní right kankan whatsoever láti wá disturb àwa. Táwa bá dúró bẹ́ẹ̀, táwọn olóṣèlú dúró bẹ́ẹ̀, sáà kọlura wa ni. Ẹ̀ẹ́kẹ́ lórí tí mo ti sọ fún yín wípé nǹkan tá à ń ṣe lọ yìí, bó ṣe yẹ kó máa lọ ni pé bí olóṣèlú bá ń ṣe rally ní ọwọ́ ọ̀tún, ní ọwọ́ òsì, káwa máa ṣe rally tiwa ní ọwọ́ ọ̀tún, pé bó ṣe yẹ kó lọ nìyẹn. Ká má gbóra wa. Nígbà tá a bá búra wa, èmi ó ṣe pick offence nínú nǹkan tó bá sọ. Ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe Yorùbá Nation, ṣé torí olóṣèlú ẹrù pa fi wà mẹ́ni? Àbí ẹ rò pé àjọ Yorùbá Nation torí pé ayé ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni? Àbí àjọ Yorùbá Nation torí pé ayé ti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bá wọn ṣòṣèlú? Àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà ní diaspora yẹn ní family wọn wà ní òṣèlú? Ẹ̀yin olórí burúkú kan dẹ̀ máa gbé wọn ṣépè, ẹ dẹ̀ máa gbé wọn ṣépè. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà dẹ̀ náwó ribiribi lórí kí Yorùbá Nation lè tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀gbọ́n, bàbá, àbúrò, àǹtí, ìyàwó wọn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà nínú ìṣàkóso Nàìjíríà. Irú àwọn yẹn ò lè bá yín gbé wọn ṣépè. Tẹ̀ bá dẹ̀ ti ń gbé wọn ṣépè, inú àwọn yẹn ò lè dùn. Kí ló fẹ́ dùn nú wọn? Ẹ dákun, kí ni tiwa torí Ọlọ́run? Kí ni tiwa pẹ̀lú pé ẹnìkan ń ṣòṣèlú? Tí wọ́n bá ti wá lọ, tí wọ́n bá ti lọ da nǹkan rú, tàbí wọ́n kógi lọ bá sọ́jà, inú yín ó máa dùn. Ìgbà yẹn lẹ́ẹ̀ máa send owó. Àwọn tí ó sì bá yín sọ̀rọ̀, àwọn tí ó bá yín sọ̀rọ̀ làákàyè pé báyìí ló ṣe yẹ ká rìn, báyìí ló ṣe yẹ ká rìn, èébú àti ìpìlẹ̀ mọ̀ fún wọn. Ọ̀dà, ẹ má bínú o. Àti omíyalé àti bọ̀bọ̀ tí mo dákọ̀ lẹ́ẹ̀kan, bọ̀bọ̀ tí mo dákọ̀ lẹ́ẹ̀kan, Awíkókó, àti Awíkókó àti omíyalé, ẹ dákun, wọ́n padà jàre yín àpọ̀ ọ̀pọ̀ àbí wọ́n padà jàre yín? Ẹbí ni ajá jẹ́ bọ̀ oko ògbẹ́ toró ní ó pọ̀ yà nígbà bá jẹ gbogbo ẹran tí ń bẹ lára ọ̀yà tán lé ni wọ́n ó ju eegun rẹ̀ lẹ̀ fún. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí Yorùbá Nation yẹn ó lójú, ẹbí lẹ́ jẹ bọ̀ ọbẹ̀, ẹ ti ń jẹ̀bi báyìí. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣì wá lọ́nà, ẹ máa rí wọn báyìí, ṣùgbọ́n lójú yín, àwa la fẹ́ ṣì yín lọ́nà. Àwa tó ń sọ òótọ́ ọ̀rọ̀, tá à ń sọ pé bá a ṣe lè ṣeré òótọ́ ọ̀rọ̀ tèmi ti ń sọ láti ẹjọ́ yìí. Ó ní bàbá wa Akíntóyè sọ yìí, ẹ ṣe pa wọ́n, ẹ ṣe di àdá lọ bá wọn. Àwọn olórí burúkú tí wọ́n máa ń bú àwọn tí wọ́n máa ń gbé wa ṣépè, tá a bá sọ wípé ọ̀rọ̀ olóṣèlú ọkàn wa tiwa ọ̀kan olóṣèlú, ẹ dákun, ẹ ṣe lọ, ẹ ṣe jẹ́ wèrè orí yín ọ̀dà yín láàmú, kẹ́ ẹ bú bàbá, kẹ́ ẹ bú bàbá. Ṣùgbọ́n ẹ lè bú wọn, tọ́lá àwọn lè fi ń jẹun, bàbá lè fi ń jẹun àti Chief Sunday Igboho àti àwọn kan máa fi ìyẹ́ òǹdìrí náà, àwọn kan máa fi ìyẹ́ òǹdìrí, wọ́n máa fi jẹun. So báwa bá wí fún yín tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbọ́, wàhálà àti yín nìyẹn. Mo wá béèrè question jọ náà lọ́hùn. Mo ní ọmọ ìyá tiwa kan, ọmọ Ìgbò kan, ọmọ Fúlàní kan ni wọ́n wà lórí ìdíje yìí. Mo ní gbogbo ìgbà ẹ wá ń gbé ọmọ tiwa ṣépè, ẹ ń condemn ọmọ wa, even ẹ tún ṣépè fẹ́ tó bá tẹ̀lé. Ṣùgbọ́n Èyí tọ́jọ́ ọmọ Yíbò, ẹ̀ bú. Èyí tọ́jọ́ ọmọ Fúlàní, ẹ̀ bú. Ẹ dákun, ẹni tó bá lọ́pọlọ nínú yín, ẹ ronú sí ọ̀rọ̀ yẹn. Ṣé ó túmọ̀ sí pé àwọn tẹ́ ẹ̀ bú yẹn lè ń support nìyẹn? Tí orí tí kì bá ti pórí yín ti burú, torí yín ò bá burú. Ẹ dákun, èmi ò ń wà aggressive báyìí. Àwọn kan ti pè mí lẹ́mìí ni. Torí ẹ̀yin yẹn ò bá burú, tí orí yín ò burú lọ́rùn yín, ṣé ọmọ tí yín wà ń bẹ̀, ẹ dẹ̀ ń fi gbogbo ìgbà condemn, ẹ̀ ń fi gbogbo ìgbà ṣépè fún, ẹ̀ ń fi gbogbo ìgbà destroy ẹ̀, ẹ̀ dẹ̀ destroy yòókù? Tó bá jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ ń bú, inú mi ò ní bàjẹ́. Máa wò pé bẹ́ẹ̀ yẹn ṣe mọ tí yín, bẹ́ẹ̀ ṣe mọ̀ṣẹ̀lú tí yín ṣe nìyẹn. Síbẹ̀síbẹ̀ náà, kò right, kò á ní right àti bú wọn náà. Ní táwọn choose láti ṣe nìyẹn. Sáwọn tó bá jẹ́ pé àwọn ń force wa, ọ̀pọ̀lọpọ̀ orúwa ilẹ̀ tí wàá gbòkú wa títì. Wọ́n lówó lọ́wọ́, wọ́n ní connection, wọ́n ní tọ́ọ̀gì. Kí ni wọn ò ní? Kí lèmi ní? Àbí ilé ìyá yín ni mò ń gbé? Ilé ìyá yín ni mò ń gbé? Ẹ̀yin aláìlọ́pọlọ yẹn ni mò ń bá wí o. Kì í ṣe gbogbo Yorùbá Nation. Àwọn ọmọ Yorùbá Nation, àwọn ọmọ alálùbáríkà, àwọn bàbá alálùbáríkà, àwọn ìyá alálùbáríkà, wọ́n pọ̀ nínú wọn gan o, tí wọn ò ní sórí burúkú, tí ìyá wọn ò ní gbé wọn tí gbé, tí bàbá wọn ò ní gbé wọn gbé, táwọn náà ò ní gbọ́mọ sí. Wọ́n pọ̀ nínú ẹgbẹ́ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo máa ń sọ ni pé bí 500 èèyàn bá ń tún ṣe, tí èèyàn márùn bá ń bàjẹ́, wọ́n tètè notice àwọn márùn tí ń bàjẹ́ yẹn. Wọ́n tètè notice wọn. Àwọn tó ń ṣe dáadáa yẹn, wọn ò ní rí wọn, wọ́n á rí wọn. Ok, èpè, èébú tẹ̀ ń bú àwọn bàbá wa, tẹ̀ ń bú àwọn lọ́balọ́ba, èébú tẹ̀ ń bú àwọn olóṣèlú, èébú yẹn ni ìyá Onítìrí fi ní ẹ fi ṣe declaration yẹn. Wọ́n ti declare. Àmọ́ bóyá mínísítà wọn ti ẹ̀fẹ́ mi, ẹ mọ́ ti ẹ̀fẹ́ mi mínísítà, ẹ fi mi ṣe DG, bóyá DG lẹ́fọ̀ọ́ mi. Kí èèyàn máa sọ̀rọ̀ bíi ẹni tí nǹkan ò yé rárá rárá. Ìyá ẹ dẹ̀ ti ń pín ministerial appointment, ẹ ti ń pín àwọn sójà, ẹni tí ó head sójà, ẹni tí ó head air force, ẹni tí ó head navy. Màmá, ẹ̀yin pẹ̀lú ta lẹ́jọ́ jókòó sọ tẹ́ ní wọ́n ti wà lẹ́ already? Ṣé bàbá mọ̀ sí? Ṣé bàbá Akíntóyè mọ̀ sí? Ṣé olóyè Sunday Ìgbòho mọ̀ sí? Tí wọn bá mọ̀ sí, màmá, wàláhì, afọ́fúngbẹ̀mù nìyí, afọ́fún ẹ̀ lórí rárá, ẹ̀ ní ọpọlọ rárá bí ti wù kọ́ mọ́ táwọn èèyàn. Ok, n tẹ́ ẹ wá ṣe ni pé ẹ wá já àwa jákè mọ́ wọn lọ́wọ́ ni, àbí? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bàjẹ́ nílé Sunday Igboho, wọ́n bàjẹ́ nílé tìyín náà, kẹ́yìn ò rí bí ṣe rí. So glory Sunday Igboho àti bàbá Akíntóyè òun lẹ fẹ́ gbà. Ìyá, ojú ọ̀nà lẹ́kùn sí bí èéfín. Tó bá jẹ́ pé ní tẹ́ fẹ́ gbà nìyẹn, ojú ọ̀nà ibi tẹ́ bá ti ń lé káàkiri, ibẹ̀ lẹ́kùn sí bí èéfín. Ẹ mọ̀ láyà o, ẹ mọ̀ láyà o. Àrí Sunday wájú, kárí bàbá Akíntóyè wájú, kẹ́yìn ọmọ bọ̀ lẹ́yìn. Màmá, irọ́ lẹ̀ ń pa. Irú àwa ìbẹ́ta jù yín lọ. Mo mọ iye èèyàn tèmi ti rà padà wá sínú struggle yìí nípa ọ̀rọ̀ sísọ mi káàkiri káàkiri, nípa mo mọ àwọn èèyàn tó ti tó ara mi sóríire, bóyá wọ́n mí ti lágbádá, bóyá wọ́n mí ti lágbàtà màdò. Mo mọ àwọn èèyàn tí mo gbé wá náà ní Nàìjíríà, táwọn náà ti rẹ́rìn ayọ̀ pé tó jẹ́ pé àwọn tẹ́ wà ní diaspora yá, bàbá, ẹ send account number yìí kí n send kí n sí kí n send. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ lè ná kọ́bọ̀ yìí náà lẹ̀ máa pariwo. Ẹ̀yin náà lórí burúkú máa bá àwọn tẹ́ ń ná tọ́rọ́ kọ́bọ̀ fún wa gan, wọn ò kì í sórí burúkú bíi tiyín. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín, olórí burúkú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ fi Yorùbá Nation lẹ̀ fún wa, àwọ̀ ọ̀kánjú. It is a process. Process ọ̀hún dẹ̀ rèé, àwa máa tọ́ títí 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 tí ó fi tẹ̀ wá lọ́wọ́ ni. Ṣùgbọ́n pé kẹ́nìkan máa sọ̀rọ̀ pé tẹ́nìkan bá ti sọ nǹkan kan pa olóṣèlú tàbọ̀ dárúkọ ẹnìkan ní olóṣèlú, kẹ́ ẹ máa fi gbogbo ayé gbé ṣépè, kẹ́ ẹ máa bú bí ẹni pé ìyáláyà yín ló ń bọ̀. Ìyáláyà yín ló ń bọ̀ wá ní bàbá ńlá bàbá ẹnìkan kan ló ń bọ̀ mí. Apology to àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe wá lóore, tí ó jẹ́ pé àbúrò ò ní gbẹ̀yìn ayé wọn, àbúrò ò ní gbẹ̀yìn ayé wọn, torí nínú ohun tí wọ́n ní ni wọ́n ti ń yọ̀ǹda fọ́pọ̀lọpọ̀ wa. Wọ́n rí i pé iṣẹ́ táwọn ará bíi ń ṣe, Data ni wọ́n ń lò, epo ni wọ́n ń rà sí mọ́tò láti lọ sàwọn nǹkan yẹn. Àwọn nǹkan yẹn dẹ̀ ń so èso rere. Ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ronú tẹ̀lé wa. Ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí kì í sara wa tẹ́lẹ̀ tí wọ́n ń gbọ́ àgbọ́yé látara tí wọ́n ń sọ, tí wọ́n dẹ̀ ń join wa. Ẹ̀yin olórí burúkú kan máa jókòó síbì kan, ẹ máa gbèrú wa sípè, ẹ máa kọ comment tí ò dàbí ẹni pé yàrá ìyá tàbí bàbá bàbá ẹ ló gbé mi wá sí Yorùbá Nation pé kí n máa campaign fún Yorùbá Nation. Yàrá ìyá ẹ̀kọ́ ló gbé mi wá bíbà náà. Tí ọ̀rọ̀ tèmi bá sú ọwọ́ ò ní wò mọ́ ni. Àwọn olóríire tí ń wo Sokoti TV ó lè discourage wọn. Ìwọ ló lórí ibú, ìwọ làwọn olóṣèlú fi há sáàrin wa. Don't be surprised. Dispensation ti kọjá lọ yìí, wọ́n promise ìyá Onídìrí, wọ́n promise ẹni tí wọ́n fún, yóò sì padà dà wá. Ṣé kò tẹ̀ tí dà wá? Ṣé kò tí dà wá ló ní àwọn ti declaration Yorùbá Nation? Ṣé kò ì dà wá? Ṣé kò ì dà wá? Ẹ ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tẹ̀lé yóò ń dìrí, mi ò ní ẹ padà, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ẹlòmíì wọ́n wọ gbó lọ tí wọ́n fi lọ já sínú òkun pupa ni. Èmi ò ní ẹ padà o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí èmi mọ̀ ní aṣíwájú wa, òun ni bàbá Professor Banji Akíntóyè. Ẹni tí mo mọ̀ pé olórí jagunjagun wa tó ṣe okùnfà ìgbàsílẹ̀ àwa ọmọ Yorùbá, òun ni Chief Sunday Igboho. Gbogbo òwò tó bá ti jẹ́ pé ẹ̀yìn wọn ló tù sí, mọ̀lẹ́bí mi ni ẹ o. Ẹ jẹ́ àti ìpínra wa sí méjì. Ẹ jẹ́ káwa ọmọ sọ sense, ẹ jẹ́ káwa ọmọ kà sense, ẹ jẹ́ káwa ọmọ gbọ́ sense ní ẹ̀yìn bàbá wa Akíntóyè àti Chief Sunday Igboho. Ẹ jẹ́ káwọn tí wọ́n tẹ̀lé Onídìrí, ẹ jẹ́ káwọn náà máa ṣe tiwọn. Ṣùgbọ́n the only thing ni pé àní wò yín ràn kẹ́ ẹ bá ntàwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí jẹ́. Àní wò yín ràn mọ̀mọ́. Ìtumọ̀ declaration yẹn kò yé wa tó. Bóyá tẹ́ ẹ bá wá gbọ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ kọ̀ọ̀kan wa nínú wa sọ, bóyá ẹ lè là tí ó yé wa, so that àwọn tó ń follow yín blindly náà, wọ́n lè mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n á mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Then mo fẹ́ sọ nǹkan kan. Ẹ̀yin èèyàn, ẹ má tanra yín jẹ o, ẹ má tanra yín jẹ o. Ọlọ́run kọ́ ni ó lọ bá wa gba Yorùbá Nation o. Àwa la gbé nígbè ipa fẹ́ gbà tọ́lọ́run ràn wá lọ́wọ́ o. Ẹ má fọ̀rọ̀ ẹ̀sìn tàn wá jẹ mọ́. Ẹ̀sìn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation gbígbà. Tí n bá sọ pé ẹ̀sìn ò ní nǹkan kan ṣe, àti ẹ̀sìn mùsùlùmí, àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àti ẹ̀sìn àbáláyé, kò ní mẹ́tẹ̀ẹ̀ta ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n tá a bá ń ṣe lọ́nà ẹ̀tọ́, tá à ń fi àdúà tí mùsùlùmí kún, tá à ń fi àdúà tí Kìrìsìtẹ́nì kún, tá à ń fi ètùtù tí àwọn àgbàlagbà tá à ń fi kún, yóò túbà, yóò túṣẹ. Ẹ ti lé wa kúrò lọ́nà tiwa gan pátápátá. Ẹni tí ò bá ti lè sọ̀rọ̀ chọ́ọ̀chì yìí sìn kọ̀ lọ́pọlọ. Ẹni tí ò bá ti lè sọ̀rọ̀ mosque yìí sìn, mọ́sálásí tàbọ̀rọ̀ àfọ̀n àfà, kò lọ́pọlọ. Ẹ ti ẹ̀fẹ́ gbọ́ tàwọn oníṣẹ̀ṣe, whereas ní wọ́n fi bàbá ńlá bàbá yín nìyẹn, ibi tọ́lọ́ ti mú yín nìyẹn. Ẹ̀ tá a mọ̀ ìyá ẹ̀ tá a mọ̀ bàbá ẹ̀ àgàrà dà bí Ọlọ́run ti mú yín nìyẹn. Àfi tó bá jẹ́ wípé ẹ̀sìn yẹn kọ́ ni ẹ̀sìn tí wọ́n fi ṣe bàbá bàbá yín lẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní fìyà ẹ̀ jẹ yín. Ṣé rí pé mo rí nǹkan kan tí ayé tẹ́wọ́ gbà láyé bí ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Mi ò tí ì rí, torí pé àwọn Kìrìsìtẹ́nì lọ ṣúà tí wọ́n ń support ẹ̀, àwọn Muslim lọ ṣúà tí wọ́n support ẹ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé lọ ṣúà tí wọ́n support ẹ̀, àwọn alágbára alẹ̀ Yorùbá lọ ṣúà tí wọ́n support ẹ̀, àwọn ọba lọ ṣúà tí wọ́n support ẹ̀ lábẹ́nú. Ẹnìkan máa fọ̀rọ̀ wọ́n pè mí, Ọlọ́run pè mí, Ọlọ́run bá mi sọ̀rọ̀, wọ́n máa fi tàn wá jẹ. Gbogbo ẹnikẹ́ni tí bá sọ pé Ọlọ́run bá ń sọ̀rọ̀, ẹ gbàgbé ẹ̀, ẹ ń tara yín jẹ ni. Ó dìgbà tẹ́ ẹ bá sọ síìmù tọ́lọ́run fi ń pè yín àti nọ́mbà yẹn, tẹ́ ẹ bá tún sọ náà, báwa bá pè tí yóò bá dáhùn, ọ̀tàn dì yín.
A jẹ́ pé bóyá Ọlọ́run like ẹ̀yin jà wá lọ nìyẹn, bóyá Ọlọ́run ló pọ̀ ẹ̀yin ń dì, kì í sára èèyàn báwa ti jáde lè ti jáde. Ẹ dẹ̀ mọ deceive ara yín. Ọlọ́run bá yín sọ̀rọ̀, Ọlọ́run bá yín sọ̀rọ̀. Ń bọ̀ lẹ́jọ́ kò tí Ọlọ́run ti bá yín sọ̀rọ̀ láti bo síbo. Sọ́lọ́run bá yín dá sí gbogbo dúdú tẹ̀ ṣe yín kò kọ́ lọ́hùn. Ẹni tọ́lọ́run bá wá rí i pé irú ẹ̀tọ́ rẹ̀ ló ń jà fún, bí irú tiwa yìí, pé yes, ẹ̀tọ́ wa là ń jà fún, pé ìdá àdẹ̀ fi ń jà fún ẹ̀tọ́ wa, tọ́lọ̀ náà rí wípé wọ́n ń fìyà jẹ wá, tọ́lọ̀ náà rí wípé wọ́n ń fara ní wá. So ńgbà táwa bá wá gbé gidi, Ọlọ́run á bá wa gbé. Ẹ jókòó síjú kan náà, ẹ lọ́lọ́run bá yín sọ̀rọ̀, Ọlọ́run pè yín, Ọlọ́run pè yín. Ìyá, ẹ sọ nọ́mbà Ọlọ́run fún wa o, kẹ́ẹ̀dẹ̀ sọ SIM tó lò ó tó ti yín, torí àwa kan ready láti wá rí ká lọ béèrè lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n àwa ti mọ̀ wípé gbogbo agbára wa tá a bá fi dúró ti tá a fẹ́ ṣe, Ọlọ́run á bá wa dúró tì. Àwa mọ̀ ìyẹn dájú dájú dájú. Ìyẹn tó ń ṣe tí ẹnìkan ó tó ṣẹ̀ṣẹ̀ máa júwe fáwa mọ́. Ẹ̀yin èèyàn mi nínú Yorùbá Nation, mo rọ̀ yín o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe tọkàntọkàn, ìbànújẹ́ ò ní bá yín. Àtẹ̀yin tó wà ní Nàìjíríà o, àtẹ̀yin tó wà lókè òkun o, ìbànújẹ́ ò ní bá ẹnì kankan nù yín. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, wọn ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé fún wa, wọn ní kó ẹ dúkìá yín wálé wá bá wa pẹ̀lú ògùn Ọlọ́run. Wọn ní fi dúkìá yín ránṣẹ́ sí wa. Ibi tí kálukú yín lẹ̀ ti ń jẹ, tẹ́ ti ń mu, ọ̀nà ò ní dí mọ́ yín, àti àtàwọn tó wà láfíríkà, àtàwọn tó wà lóyún òkè òkun. Gbogbo ń tẹ́ ń ṣe pátá kò ní dojú ìjà kọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìfẹ́ tọkàntọkàn, tí ìfẹ́ yín délẹ̀ tọkàntọkàn, tẹ́ fi ìfẹ́ ń fi ìfẹ́ ṣe nípa níná owó, nípa sísọ̀rọ̀ ọlọ́pọlọ, nípa I appreciate àwọn èèyàn tó ń gbé Yorùbá Nation lọ́wọ́, ẹ mọ̀ ní dẹ́ni àná, ẹ ní di jábútẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tí jẹ́ aburú ò ní mọ̀nà lé yín, wọn ò ní mọ̀nà lé yín o. Torí pé irú yín, ẹ̀yin tẹ̀ ń náwó sí yẹn, ẹ̀yin gangan kọ́lẹ̀ máa ń sọ̀sọ̀kùsọ̀. Àwọn olórí burúkú tí ò lè dá 1,000, tí ò lè dá 200 fi ránṣẹ́ sí yẹn pé ẹgbàá, ẹ lọ fi ra àwọn, ẹ lọ fi ra kínní ní tí èjì àmọ́ nǹkan tá a fẹ́ sọ nìyẹn. Torí pé tá a bá sọ̀rọ̀ gbà mí, ó máa dàbí ẹni pé ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa nínú struggle làǹbáwí. Àdẹ̀ lè bá ẹni tí ò ṣe dáadáa wí. Kódà bí èèyàn ṣépè fẹ́ni tó bá ń ṣe dáadáa, àdúrà ni ó máa jẹ́ tiẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe dáadáa ń bì, bí ẹ ṣépè fún yín, bí arú àwọn ìyá onídìrí bá bá ṣépè fún yín, àdúrà ni ó máa jẹ́ ti yín o. Èpè ó padà sórí elépè ni o, èpè máa padà sórí elépè ni. Sẹ́rí àwa ti dúró, àdúró tán, àdúró tán ti Yorùbá Nation, àdúró tán ti Yorùbá Nation. Gbogbo ohun tí èèyàn fi dúró làwa fi dúró. Àwa sì tún sọ̀rọ̀ ní Nàìjíríà, nílùú Nàìjíríà tẹ́ ẹ mọ bí ìlú Nàìjíríà yẹn ṣe rí, àwa dẹ̀ tún sọ̀rọ̀. Ṣùgbọ́n àwa ò búyàn. Nígbà tá a búyàn jẹ́ rí kán wá attack àwa. Ṣùgbọ́n bí èébú yẹn bá pọ̀ jù, gbogbo wa ni wọ́n jọ máa attack. Mo ti ń sọ fún yín pé àwa kan wà tẹ́ ẹ̀yìn ẹ̀ ń jà life wa. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ máa ń tẹ́ ẹ̀ ń jà life, tẹ́ ẹ̀ ń jà life àwa. Ilẹ̀ yìí náà ti gbọ́ lẹ́nu bàbá yẹn o. Ẹ ti gbọ́ lẹ́nu bàbá alálùbáríkà pé a ní right láti disturb election wọn, àwọn náà ò ní right láti disturb agitation wa. Tí kálukú bá ń lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kò ní í síjà. Irú wa yìí, life wa ò ní wà in danger. Ìwọ tó wà nílùú òyìnbó tó ń bínú sí pé gbogbo ń tà ń ṣe yìí kò tún tí ì tẹ́ ẹ lọ́rùn tó, àfi kó bú wa, fàdírẹ́sì ilé yín ránṣẹ́, jábọ̀ pé bàbá rẹ, ká fa bàbá rẹ náà sí bóyá wọ́ọ̀dù kan tàbí local government kan tí tàbí state kan tí àwa Yorùbá Nation. So kí bàbá rẹ náà wàá tiẹ̀ lè máa bá bàbá yẹn sọ̀rọ̀ direct: "Daddy, nǹkan báyìí ni ẹ lọ ṣe." Tó bá wù ọ́, o lè ní kí bàbá rẹ kó lọ gbá Olúbàdàn lójú, o lè ní kí bàbá rẹ kó lọ gbá Ọọ̀ni of Ifẹ̀ lójú. Tó bá wù ẹ́, o lè ní kí bàbá rẹ kó lọ gbá Akínọlá, bàbá wa Síkírù Adétọ̀nà, o lè ní kí wọ́n lọ bá bàbá wa Alákẹ́ Ẹ̀gbá, o lè ní kí àwọn òbí tiẹ̀ lọ gbá lójú. Wọ́n bí àwa dáadáa, wọ́n bí àwa re. Nígbà tí wọ́n bí wa tán, àwa tó tóra wa bí. Àwa ò ní fèsì àgbàlagbà burú, kò possible.
Kàkà táwa ó fi fèsì àgbàlagbà bù, á avoid wọn ni, á avoid wọn pátápátá. Nígbà táwa bá jọ ríra ntí múyàn búyàn bí ó ṣe wà tẹnu mi jáde sí ẹ. So mo rọ̀ wá, ẹ̀yin tó jẹ́ wípé gbogbo ìgbà tiwa lẹ̀ ń ṣe, gbogbo ìgbà lè máa ń rí ọpọlọ nínú nǹkan tá à ń sọ jáde. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ máa identify wọn o. Àwọn olórí burúkú àárín wa lẹ̀ ń rí yẹn o. Àwọn olórí burúkú àárín wa tán fẹ́ tà wá lẹ̀ ń rí yẹn o. Ṣé ńgbà tán wá ní àti declare Yorùbá Nation sí, tí Yorùbá Nation ti wà, tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń gbòòrò, ẹ dákun, ṣé àwọn tí wọ́n ń gira tẹ̀lé wa tẹ́lẹ̀, ṣé wọn ò ní sá padà? Àwọn tó jẹ́ pé ẹsẹ̀ wọn méjèèjì ò tí ì dúró, bóyá torí ọ̀rọ̀ Sòkò títẹ̀ ń gbọ́, bóyá torí ọ̀rọ̀ Awíkoko, bóyá torí ọ̀rọ̀ kí ló ń porúkọ ẹ̀, àwọn tá a jọ ń pariwo yìí, omíyalé, bóyá torí ọ̀rọ̀ wọn tẹ́ ń gbọ́ ni wọ́n fi fi ẹsẹ̀ kan wọlé, wọ́n èè kí ẹsẹ̀ kejì bọ́ tán. Ẹ ti bẹ̀rẹ̀ orí burúkú yín. Ẹ dákun, ẹ dákọ gómìnà wa lọ́yọ̀ọ́ fún wa o, torí Ìbàdàn lèmi ń gbé, Ìbàdàn lèmi ń gbé o. Béèyàn bá dẹ̀ lóun ó dojú kọ gómìnà tó wà lórí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àlàáfíà tiwa ló fẹ́ dàrú yẹn, àwa náà ó fèsì ó ń tàn, torí a pẹ̀lú dìbò fún wọbi tó wà yẹn ni. So béèyàn bá dẹ̀ ní Akínolú lòun fẹ́ ká gbógun tì ní Èkó, àwọn tí ń gbé Èkó ò ní gbà, torí pé Èkó ti ń dàbí ìlú ọba tẹ́ ẹ wà yẹn. Àwọn ọlọ́tẹ̀ inú yín ni wọn ò ní rí, àwọn ni wọn ò ní rí, nítorí pé wọn ò fẹ́ fi sẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọn ò rí Èkó bí ẹni pé Èkó ti ẹ̀ dáa rárá. Bí wọ́n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ Port Harcourt àti Kano wọ́n sọ, torí pé kò sí ọpọlọ. Nítorí pé ìdí tí mo fi sọ pé kò sí ọpọlọ ni pé nǹkan tó máa sọ, tó mọ̀ pé àwọn èèyàn míì náà ó tó gbọ́ ohun tó sọ yẹn, tó rẹ̀ pé nǹkan tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀yẹn, àwọn ẹlòmíì náà tó mọ̀, tó wá ń sọ kàtàkàtà, tí wọ́n ti rí pé wọ́n lórí ẹ̀ tí ẹ ti dàrú, wọ́n rí pé wọ́n lórí ẹ̀ ti dàrú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, wọ́n tó bá mọ̀ pé pẹ̀lú ọkàn kan ó gbé Yorùbá Nation dání, ẹ jẹ́ ká tẹ̀lé Yorùbá Nation. Ẹ má jẹ́ ká fi ìgbà kankan ro ti àwọn èèyàn tó fẹ́ gbé wa wọ̀gbẹ́. Gbogbo ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ ìyá Òǹdìrí tó ti bínú, tó ti believe pé ah, láyé mi ò bá wọn sòsì tán ṣe yẹn mọ́, òsì kọ́ làwa ń ṣe o. Àwa mí ní nǹkan tá à ń ṣe o. Àmọ̀ pé olóṣèlú lọ́rọ̀ àwọn wá ni o. Tó bá jẹ́ wípé àwa náà ọ̀pọ̀lọpọ̀ wa ń ronú dáadáa ni, ẹni tó ti contest òṣèlú sẹ́yìn, tó sì tó ní máìdì àti contest fún òṣèlú, àwa sọ̀rọ̀ olóṣèlú lásán, ẹ ti fẹ́ bẹ́ wa lórí. Tó tán báyìí, ojú òtì yìí rí yóò dìrí yín tẹ́ ń pariwo láti jọ́ yìí. Ó ti gbẹ̀yìn dé èbúté òfo tí ó gbẹ̀yìn dé, àbí ó ti gbẹ̀yìn dé bẹ́ẹ̀? Wọn ò tí ì kéde nǹkan kan. Ọ̀yọ́ làwa wà o, kódà state capital Ìbàdàn mọ́ wà. Ẹni tó sì ń ṣe gómìnà wa lọ́wọ́lọ́wọ́ báyìí, Ṣèyí Mákindé ni. Òun náà ní sì ń ṣe lọ́wọ́lọ́wọ́, kò lè sí bàbá ìyá láyé ẹnìkan tó lè lé mẹ́ tọ́rọ àdìbò fún wọlé ni. So a máa retí àwọn èèyàn ìyá Onítìrí àbí yòó ń dìrí ni, a máa retí àwọn èèyàn rẹ̀ tí wọ́n yàn wá State House sí Ọ̀yọ́ State, èyí tí wọ́n yàn lọ sí State House sí Ogun State, èyí tí wọ́n yàn lọ sí State House sí Lagos State, èyí tí wọ́n yàn lọ sí State House sí Èkìtì àtòǹdó àti Kwara. A máa retí yín ò yá, a máa retí yín o. Ṣùgbọ́n ìwọ iye àwọn tí a bá ń bọ̀, tó bá jẹ́ pé 200 làwọn tí wọ́n ń bọ̀ tí wọ́n fẹ́ lọ sí àwọn yẹn lọ́wọ́ ọṣẹ́, káwọn 200 míì náà ò gbé pósí tẹ̀lé wọn, torí gbogbo àwọn 200 yẹn náà lẹ́ẹ̀sìn sínú pósí tí wọ́n gbé padà. Ah, tí àsìkò nǹkan ọ̀bá tó, tí èèyàn máa ń ṣe ni kéèyàn dẹ̀ wò sọ̀sọ̀sọ̀sọ̀, kọ́ máa sọ èmi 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 sí gbogbo tírú Sunday Igboho ti gbé sí, kọ́ máa pé òun òun against tírú àwọn yẹn ti ṣe, against tírú bàbá yẹn ti ṣe, against tí gbogbo àwọn yẹn ti fojú winá. Wọ́n ní ilé tó dàbí ààfin, wọn ò gbé bẹ̀. Olórí burúkú kan wà jókòó síbì kan, kò wá ní fi tàwọn yẹn ṣe, yọmọ wá yọmọ wá yọmọ ntí ẹgbẹ́ tiwa ó fi wá túká ní ó mọ̀ ṣe. Ẹ má bínú, mo bẹ̀ ẹ̀yin tí ẹsẹ̀ yín ò tí ì wọlé dáadáa.
Ẹ jẹ́ kẹsẹ̀ yín ó wọlé. Iye onídìrí kọ́ ni olórí ẹgbẹ́ wa. Níta ẹ bá gbọ́ lẹ́nu bàbá wa Sunday Igboho, tẹ́ gbọ́ lẹ́nu bàbá wa Akíntóyè àti àwọn èèyàn tiwọn tó tẹ̀lé wọn, àwọn olóyè tó tẹ̀lé wọn, tí wọ́n ní ẹ gbọ́, tí wọ́n ní ẹ gbọ́, ẹ má jẹ́ awáriwo ọjà. Ariwo ọjà ní ìyó ń dìrì, ariwo ọjà ní. Tí ò bá jẹ́ ariwo ọjà yìí náà, tí mo fẹ́ kéde bá mi fi ọpọlọ rò yẹn. Gbogbo tí ìyá yẹn ó bá sọ, yóò máa sọ bí ẹni pé òun nìkan ló ń ja ìjà Yorùbá Nation ni. Èmi, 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 èmi. Dákùtà ni ọ́? Dákùtà ni ọ́? Àgbọ́nú tàn pé o fẹ́ Abíọ́lá gan, bóyá o bímọ fún àlè sọ. Àìmọye ìyàwó ló bímọ fún Abíọ́lá náà. Ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń sọ bí ẹni pé ọ important ilé Abíọ́lá. Lẹ́yìn tí Alájà sí ń bí àti kú nílé Abíọ́lá, Alájà kú nílò tó kàn. Èmi tí mo dúró yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn artist ni ó máa wo tí mo fẹ́ sọ yìí. Èmi tí mo dúró yìí, mo súnmọ́ Alájà Kúdí bí ìsan ọrùn báyìí. Mo súnmọ́ Alájà Kúdí bí ìsan ọrùn báyìí. Mi ò gbórúkọ ẹ rí. Struggle wa dé, o ti rí pé o ti já mọ́lẹ̀ ọ̀hún àǹkan tó fi tí ó bá jẹ́ pé o dárúkọ Abíọ́lá, ta ni ó wọ̀dọ̀ ẹ? Àwọn ẹni tó sanra tó mẹ́rin bó ṣe sanra yẹn wà ní wà náà. Àwò wọn, àárí wọn, rọ̀fọ̀rọ̀fọ̀ lásán ni, àárí wọn. Torí Abíọ́lá tó dákọ̀ làwọn èèyàn fi ń fọ́ látẹ̀sán. Nísìn a dẹ̀ ti yọ Abíọ́lá kúrò lára rẹ̀. Ìyó ń dìrí lórúkọ rẹ̀ jẹ́. A ti yọ Abíọ́lá kúrò lára rẹ̀ torí tábíọ́lá bá wà láyé, kò ní gbà kó máa ba ojú òun jẹ́. Tí Abíọ́lá bá wà láyé, àwọn ìran tí Abíọ́lá ti ṣe lóore, wọn ò lè tán nílẹ̀ Yorùbá. Táwọn náà dẹ̀ tó ti ń ṣe àwọn èèyàn lóore báyìí. Ìwọ, ta ló mọ̀ nílé Abíọ́lá? Ta ló mọ̀ ẹ́? Mi ì rí ẹ́ rí. Mo máa Alájà Kúdí débi téèyàn máa yàn dé. Mo close mọ́ wọn bàjẹ́. Níbo ni wọ́n wà ń gbà yẹn? Níbo ló wà? Àmẹ́ àmẹ́ tí o bàbá wa kú tán, wọ́n á rọ amú orúkọ rẹ̀ ibi tó wà, bàbá gbé kọ́rùn. Mọ́ bà orúkọ bàbá oníbàbá jẹ́. Abíọ́lá ṣe dáadáa, àwọn Yorùbá gbárùkù tí Abíọ́lá dìbò ní ilẹ̀ Nàìjíríà. Bá sọ pé burú tó yìí, ó la ẹ̀ dáwákí tó fà bí kí ni ẹni tó ń jọ dùn, ó là nínú sitting room ẹ̀ níbi tí wọ́n gba tiẹ̀ dé. Kí ló wá dé tó jẹ́ irú orúkọ yẹn ni wọ́n fẹ́ bàjẹ́? Àwọn Abíọ́lá wà nílé ayé tí wọ́n ń ṣe dáadáa dáadáa, tó ń ṣe dáadáa dáadáa. Bó bá fẹ́ jọyìn olóṣèlú, bóyá orúkọ yẹn lè rìn ẹ́ lọ láàrin àwọn olóṣèlú náà, torí pé àwọn èèyàn máa wo ti bàbá wa Abíọ́lá mẹ́ẹ̀lá, torí bàbá yẹn ṣe dáadáa fáwọn èèyàn. Bàbá yẹn ṣe dáadáa fáwọn èèyàn. Kọlọ́run Elédùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Má jẹ́ kí bàbá yẹn máa ti orí ọ̀rọ̀ tiẹ̀ fetí gbọ̀gbọ̀ kúgbọ̀ nínú sàárè, torí bàbá alálùbáríkà ní Abíọ́lá. So ẹ̀yin yẹn, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, àti ìdébi à ń lọ. Gbogbo ìyá Kennedy clear, ẹ dákun, ẹni kó yan àwọn mínísítà ẹ̀, kó yan àwọn governor ẹ̀, kó dẹ̀ fún State House tí wọ́n ó dé sí. Àwa ò ní wàhálà kankan tá a fẹ́ bá fà, ṣùgbọ́n a mọ̀ wípé Yorùbá Nation táwa gbé lọ́wọ́ yìí, à á follow ẹ̀ to conclusion. Conclusion yẹn náà ni pé ibi tí ó ti tẹ̀ wá lọ́wọ́, àwa ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín o. So wọ́n ti sọ pé kẹ́ ẹ fà àwọn olóṣèlú lẹ̀, ẹ fà àwọn olóṣèlú lọ́rùn lẹ̀ o. Tiwa tẹ́ ẹ̀ máa rí mú dání, ó ń dọ̀jì sáàrin wa tẹ́lẹ̀ ni, ó ṣe kí nẹ́ta kan sáàrin wa ni. Wọ́n bàbá ti ní ẹ fi tàwọn olóṣèlú lẹ̀. Ẹ tó bá fẹ́ ṣòṣèlú nù wa, agbára yín ò ká láti ní ọmọ sí. Toró mi ì gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀, mi ì gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀ débi kọ́ máa ní kí n mọ́tẹ̀lé olóṣèlú. Ṣé wọn lọ́ máa ní mọ́tẹ̀lé olóṣèlú ní? Ta ni ẹ́? Àwọn ọmọ tí mo bínú tó ti ń ṣe dáadáa fún mi gan, wọn ò lè ní kí mọ́tẹ̀lé olóṣèlú. Wọ́n lè ní òkè o, àwọn ti di adult o, kí wọ́n máa lo ọgbọ́n inú ara wọn. Ṣùgbọ́n ọgbọ́n inú tí wọ́n yẹn, wọ́n lè fi control mi lórí nǹkan tí mi ò bá fẹ́, àfi nǹkan tí mo bá fẹ́, àfi nǹkan tí mo bá fẹ́. Ká tó wá sọ̀wọ́ ẹ̀yin kan náà dáadáa tẹ́ ẹ̀ súnmọ́ mi, tẹ́ ẹ̀ mọ̀ bí ẹ̀mẹ́yẹ tó sú mi, mi ò mẹ́yẹ tó sú yín, mi ìmọ̀ ibi tẹ́ ẹ ti wá, ẹ máa sọ ọ́nà dandan. Tí n bá padà sídìí òṣèlú, ẹjọ́ bàbá ta ni? Bàbá ta ló mú mi wá bí? Tí n bá ti padà sídìí òṣèlú, ẹni tó bá sponsor mi wá bí, kó lọ kóòtù, kó wá gbowó sponsorship ẹ̀ náà. Àwọn èèyàn tí wọ́n máa ń sọ̀rọ̀ bí òpó, àwọn èèyàn tí wọ́n máa ń sọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ.
Wọ́n máa sọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní bú wa, ẹ máa sọ oríṣiríṣi. Ẹ máa tá a bá ti lè sọ nǹkan kan báyìí, bóyá yẹn dárúkọ olóṣèlú kan, wàhálà ti dé. Ẹ rí àwọn comment ìbànújẹ́, gbogbo comment yẹn, ìwọ tó ṣépè, ìpè yóò jẹ tiẹ̀, yóò jẹ tọmọ ẹ. Ìwọ tó ọjọ́ mọ, ìpè yẹn bọ̀ látàárọ̀ dalẹ́ ni, torí ìgbà tó ìgbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, ìgbà tó lọ́wọ́ ẹ̀. Àwọn tí wọ́n kulẹ̀ ń ṣe mí lóore, wàláì, wọ́n ti advice mi against wish mi rí. Àwọn tiẹ̀ tó máa ń tọ̀yàn sọ́nà ni. Àwọn kan wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń ṣe yìí, mo máa ń send díẹ̀ sí àwọn direct mi. Wọ́n lé, wọ́n ń ṣe 200, wọ́n ń ṣe 300. Ní tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tí màá gbé sórí YouTube mi yìí, mo máa send ẹ̀ sáwọn direct. So àwọn tí mo mọ̀ lórí ire nìyẹn. Kì í ṣe gbogbo àwọn yẹn náà fún mi lówó, kì í ṣe gbogbo náà fún mi lówó, ṣùgbọ́n àwọn tó ń fún mi lówó, wọ́n tó ní ọpọlọ. Léèyàn fún mi lówó tí ò bá lọ́pọlọ, tí n bá rí pọ́fẹ́tì mi nìkan, màá sọ̀rọ̀ burúkú sí. Àwọn tó ń fún mi lówó, wọ́n lọ́pọlọ. Àwọn tí ò fún mi lówó ń bẹ̀, wọ́n ń bá mi sọ̀rọ̀ ọpọlọ. Wọ́n jẹ́ kí n mọ̀ pé nǹkan tí mo gbé dání, nǹkan ẹlẹgẹ́ ni, mi gbọ́dọ̀ gbé kọlu nǹkan. So mo bẹ̀ yín, mo fi aláàárọ̀, ọlọ́sàn, alálẹ́, mo fi bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ real Yorùbá Nation campaigner, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú yín, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ìyá onídìrí, ẹ má jẹ́ kó dá wàhálà lẹ́ láàrin wa. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ jẹ́ á listen sí bàbá wa Professor Akíntóyè, ẹ jẹ́ á listen sí Chief Sunday Igboho. Ṣe wá rí ọ̀rọ̀ Yorùbá Nation wa, no going back ni. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back.